Olómi.
Tèmi nìkan, tèmi nìkan.
Olómi onítìmí lọ́kàn. Olólùfẹ́ mi, ìwọ lẹni tí mo fẹ́. Àyànfẹ́ mi, ìwọ lẹni tí mo yàn.
I just wanna be with you. That is why.
Get the way we stop back.
Ojú rẹ̀ is more than gold to me. Ẹ̀rín rínrín rẹ̀ ohùn mi ó pọ̀, sweetheart, I love you. I have searched every corner. Mo ti wá ìfẹ́ níbi gbogbo. Àmọ́ ń gbà mo rí ẹ, ó mọ́kàn mi balẹ̀. That is why ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí. Jẹ́ ká jọ wà lórí ọwọ́ yẹn, jẹ́ ká jọ wà, baby.
Ah, lórí ọwọ́ yẹn.
Jẹ́ ká jọ wà, my sweetie, lórí ọwọ́ yẹn.
Lórí ọwọ́ yẹn. Lórí ọwọ́ yẹn gangan ni.
Big time, big time.
Uh-uh, my darling.
Mm.
Mo ti notice pé àtìgbà tó ti jí láàárọ̀ yìí, you've just been so high, you've been so drunk in love.
Yes, there.
Máa pa kí ló ṣẹlẹ̀? Ta ni baby mi jírí?
Well.
Mi tiẹ̀ fẹ́ kí ẹni tó bá jírí. Ẹni tó jírí yẹn, òun ni kò yẹ máa jírí every other day nínú ilé yìí because you're so happy and I'm happy you're happy.
Well, tó bá sọ wípé inú mi ń dùn, I'm so drunk in love, you're right. Okay? Ṣé o wá rí nǹkan tó ń múnú mi dùn yẹn? Very soon you are going to know. In the next few minutes now, you are going to know about that suspect.
Sọ fún mi jọ̀ọ́, ṣo fẹ́ máa fi nǹkan pamọ́ fún mi?
Eh? Ọ̀gá. Agree. Okay, Oníkòyí ó ti dé. Yes, sir. Yeah. Báwo wà ní? Hey, hey, it's okay. Ó mọ nǹkan tó máa ṣe fún mi, máa lọ síta.
CDQ kí ló ah tó ṣẹlẹ̀ bíi ti báwo wọ́n gbọ́kọ̀ mí gbọ́.
Kí ló ṣẹlẹ̀? Ta ń lọkọ̀? Mo ń ta ń lọkọ̀.
Ẹ Oníkòyí ló wakọ̀ wá lérè.
Ṣọ́gà lálejò ni.
Èmi ò mọ wa ẹ wúlò àbúrò ọmọbìnrin mọ̀rànbìnrin Ọ̀yọ́ èmo sí géètì fún yàn ó wọlé èmi náà sì béèrè lọ́wọ́ ẹ pé níbo lọ ti rọ́kọ̀, níbo lọ ti rọ́kọ̀ ọdún èrò kò dáhùn, ó wọlé lọ níkẹ́.
Kò wá dáhùn. Ọkọ̀ ẹ̀ mọ̀ débẹ̀ o.
Ó débẹ̀.
Ọkọ̀ ní o. Lẹ́sọ̀ọ̀sì kan.
Sọ́kọ̀ ilé Lexus kọ̀ Camry ni.
Ẹ̀ẹ́ Camry. Big Daddy.
Èrò tiny light. Ẹ̀mi àwọn ọláìkí kọ́ ọmọ béèrè àwọn béèrè lọ́wọ́ ẹ̀ ọbẹ̀ lè sọ ọmọ pé mikra ni tán fi ń kérò ń bàdàn.
Sí ọ̀rẹ́ ọ̀.
Kí ló dé?
Èwo ni kí la ti sọ kí ló fa tó fi ń kérò Ìbàdàn? Ṣé èwo ni ta ló rán lé? Sọ ara rẹ kọ́ lọ sọ ọ́.
Ah, ẹ jọ tó lọ kí ni mọ́tò lè fi yàtọ̀ sí mikra bí òun náà sì ṣèdí gbòǹgbò mikra tí òjò.
Ṣé Mikra ti ìlú tí ń lélẹ̀?
Irọ́.
Mikra ti lè sọ́ọ̀sì ọmọ àsìjọ.
Ṣọ́ọ̀ṣì ọmọ àsìkò mọ́sálásí ọmọ òtún náà tù. Ah, èmi ni ṣọ́ọ̀ṣì ọmọ òtún. Sí ọkọ̀ ilé. Ẹ wá èwo ni gbéraga òsì náà bẹ́ẹ̀ náà lọ́dẹ à ń bẹ̀rẹ̀ pé èwo ni kíni ọkàn jáde lọ.
Sórí tí n bá pè ẹ́ nígi lẹ́yìn ọ̀gbà, mi ò jayò pa o, mi ò jayò pa at all. Sweetheart, eh? You know what? I have a surprise package for you.
Surprise, surprise.
Yes, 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 baby. You know what? Just stand up gently now.
Ṣáà jáde ni.
Yes, and jáde, but you are okay like this?
Ah, jẹ́ kí n wọṣọ báwo mo ṣe máa lọ báyìí.
No, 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 no. Oh, wow, okay, but just.
Okay, jẹ́ kí n at least mú purse now, kí n lè change bàtà mi.
Baby, ṣé orí ibi tá à ń lọ, ò ní láti mú purse. Ìyàwó mi dìde, wọ́ bàtẹ́. Yeah. Yeah. Sórí mi ò bá gbé ẹ̀, but jẹ́ ká take it easy lórí staircase ẹ̀, okay? I love you, baby.
Tèmi, tèmi, tèmi nìkan. Tèmi, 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 ah, tèmi nìkan. Tèmi nìkan, tìrẹ nìkan, tèmi nìkan, tìrẹ nìkan.
I know you will be surprised. Anyway, sórí àwọn olóyìnbó wọ́n sọ wípé behind every successful man.
It's a fool forever, sir.
Yeah.
Sọ pé ẹ sọ̀rọ̀.
Bọ́yẹ̀ ń sọ lù yín nìyẹn. Má dá lóhùn, má jò bá fóònù wa jẹ́. There will always be a woman.
Yes, I know. Òun lọ́lọ́run ṣe fi mí ṣe èjìká fún ẹ.
Ṣó ti yẹ? Yes, you get it. Ṣó wá rí bọ́lọ̀ ń ṣe fi ẹ́ ṣe èjìká mi yẹn? Ojoojúmọ́ ni máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìyàwó alálùbáríkà ló fún mi. So that is reason Tí mo ṣe wá wò ó pé if I give you this token out of what God has done for me, kò ṣẹ̀ṣẹ̀ mbẹ́.
Orúkọ mi gangan ló fi rà bí?
Go and check everything. Take it easy o. You don't have to mention. Sórí tí n bá ṣe nǹkan tó ju eléyìí lọ fún ẹ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. You get?
Ẹ kú oríire náà mà, ọkọ̀ ló bá wa kalẹ̀ mà.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé.
Ẹ máa ṣe, ẹ máa ṣe. Just do it gently, okay?
Báwo ni màá wẹ̀ fún ẹ?
Ẹ ṣe nǹkan ẹ má tiẹ̀ wẹ̀ pátá ẹ̀ sí káwọ̀ sí.
Tèmi nìkan, tèmi nìkan, tìrẹ nìkan, tèmi nìkan, tìrẹ nìkan.
Ah, kí ló dé? No, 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 no. Ẹ ṣé.
Mo ní sáàfù yín ni.
Ṣé wọ́n ló ń bá mi serve ọkọ mi tẹ́lẹ̀ ni?
Ẹ má bínú, ẹ kú kalẹ̀ sá.
Máa lọ ṣe.
Ẹ kú kalẹ̀ sá.
Ẹ ṣe.
Ṣé so ọkọ mi,
Yes, dear.
olólùfẹ́ mi àtàtà,
Yeah, ìyàwó mi.
ó tiẹ̀ ní nǹkan tí mò ń rò.
Okay.
Mo ti fẹ́ bi ẹ́ láti àná pé how far lẹ ti lọ pẹ̀lú contract tẹ́ ń ṣe presently, táwọn models tẹ́ scout fún yẹn, ṣé tí wàá gbé wọn lọ studio, ṣé wọ́n ti take pictures, kí ni next stage, ṣé ti fẹ́ mount billboard yẹn?
Oh. Well, ńṣe ló dàbí pé o read mind mi, bíi pé o mọ nǹkan tí mò ń rò lọ́kàn ni. Though we've snapped the picture, a dẹ̀ ti send ẹ̀ sí company yẹn, but n tó ń fún mi concern now ni pé wọ́n reject the picture àwọn mẹ́ta náà, àwọn ladies tí mo present yẹn.
Wow.
And it's really giving me concern. But anyway, no problem. A máa wá bá a ṣe máa cover up. I will look for other ladies. Don't worry, just give me this food. Jẹ́ kí n jẹun.
But mo rò pé ó sọ fún mi pé ó yẹ kẹ́ ẹ parí everything by the end of this week according to schedule tẹ́ ṣe.
Yes, but ìgbà tí irú nǹkan báyẹn ti wáyé, we have to look for way out or how to shit, I don't know. But don't worry, a ṣáà máa ṣe ṣá. Fún mi lóúnjẹ, ebi ń pa mí. Okay?
Ọkọ mi, èmi dẹ̀ wá ń rò ó
Yeah. Okay.
wípé ẹ ní ìdá ti dààmú àbí láti làágùn jìnnà. What if you decide to give me one more chance? Torí pé mo wo statistics àwọn ladies tó ní kẹ́ wá and I know I suit perfectly. So why tó kàn tiẹ̀ ṣe try láti fix me in?
Dúró náà, Bẹ́wàjì, ẹ̀mí ló ni mo ti sọ fún ẹ pé this modeling of a thing tó ń sọ yìí, kó o gbàgbé ń pẹ́ pátápátá. Mi ò fẹ́ kó o máa ṣe mọ́ rárá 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 rárá. Wait, àbó mọ nǹkan táwọn ń sọ yìí ni? Are you telling me that ìwọ arẹwà kan ṣoṣo tí mò ń wojú ẹ kí n wá lẹ̀ mọ́ big boy tí gbogbo ayé máa máa rí? No, no, let's forget about that, please. Mo bẹ̀ torí Ọlọ́run, fún mi lóúnjẹ.
But why tó ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé bí ìgbà tèmi àti ẹ máa pàdé, through means tá a ṣe pàdé nìyẹn. At least tó bá tiẹ̀ fẹ́ sọ pé kí n má ṣe mọ́ gradually ni, kì í ṣe pé wàá kàn ní pé no, kí tiẹ̀ má ṣe mọ́ rárá. At least wá, it will still be under your monitoring.
Lóòótọ́, ìdí iṣẹ́ yìí ni mo ti mọ̀ ẹ́, right? Fine. Sórí nígbà yẹn, you were a miss, but presently you are a missus and I'm your mister. N tí n bá dẹ̀ fẹ́ ló máa gbọ́ sí mi lẹ́nu. Are you with me? Please, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run ni. Forget about this. Okay? Even enough of this. I need table láti wà caution with table manner. Okay? So let's eat this food. Eat your food. Hmm? No worry. Let me serve this so we can eat.
Tèmi nìkan, tèmi nìkan.
Olómi oní tèmi lọ́kàn, olólùfẹ́ mi, ìwọ lẹ́yìn.
Gbogbo style ká máa ṣe bí fine bara, ká lè jò wá, ká máa ṣe bí ẹni tí ò yó. It's not good. It's not professional at all because táwọn èèyàn bá mọ̀ pé elébi ni ẹ́, àwọn ọ̀tá gan wọ́n lè gbàbẹ̀ wọlé síyàn lára. Ṣó ò jẹun yó ni?
Ẹ má bínú mọ́.
Ó ṣàn fún lóúnjẹ mẹ́ta àbó òfin.
Gan bàjẹ́ ẹ̀sẹ̀ ẹ̀yà bó ṣe wà yìí, ó lè jẹun lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lójúmọ́.
Ẹ
Yàtọ̀ sí àwọn oúnjẹ tí wọ́n máa ń gbé fún bóyá láàárọ̀, lọ́sàn-án àtàlẹ́. Tó bá jẹun àárọ̀ tán, yóò tún jẹ mẹ́lúmẹ́lù.
Mélòó mélòó, èwo tún ni mélòó mélòó?
Ìpanu tí wọ́n máa ń ṣe lẹ́yìn oúnjẹ, mẹ́lúmẹ́lù, ní tí wọ́n máa ń jẹ mẹ́lúmẹ́lù sí.
èmi ni
Ẹ tó jẹ́.
Máa jẹ.
Àtiwọ́ náà, o mọ̀ pé ìwọ náà ní tiẹ̀ lára. Ó níjọ́ kan tí mò ń rí tọkọ mi ń pè ẹ́, ó dúró sí kọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó ní mi ní tètè gbọ́, mi ní tètè dáhùn, mi ní tètè
Tètè gbọ́ ni ná, n tètè gbọ́.
Àlọ́ bọ́ tọ́sọ́pọ̀ fẹ́ dọ́bà sáà ó ti gbàgbé ni.
Yìí ń bọ́ sẹ́.
Tọkọ mi bá pè ẹ́ lẹ́ẹ̀kan, mo fẹ́ kó máa dáhùn, ok?
Ó ti yé mi.
Gbogbo nǹkan tọkọ mi bá dẹ̀ ń fẹ́ pátápátá, máa ṣe fún un.
Pátápátá.
Ẹ ẹ́ nà.
Gbogbo tán bá ń fẹ́ pátápátá.
Kí ló gbà ẹ́ fún tẹ́lẹ̀? Ẹ kì í ṣe bí ìyẹn o, ẹ kì í ṣe bí ìyẹn rárá. Tètè sáré.
Ó ṣe máa rìn bí wòwò orí nǹkan tí ìwọ́n gbẹ̀rọ̀ bí òsì. Kódà kákẹ́ ti padà kò mọ tó ń jẹ lọ.
Ọ̀yà ni bóyá ó lò sí máa hànú jẹ ìgbà tó yẹ kó hànú hànú olùsọ olórí kájẹ ó sọ níbi sí ètò. Sáwà kọ̀ wọlé.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Hey.
Yeah, baby.
Hello, my darling.
Alpha, fine. Jọ sáré bá mi gbé fáìlì àti laptop mi yẹn. Alpha, báwo ṣe wà pa?
Ẹ káàbọ̀ sà. Yes sà.
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Ṣé
Tó ń bọ̀ bọ̀. Kí ló ti ń rọ́ọ̀sìn báwọn?
bóyá ó fẹ́ lọ the restroom?
Wọ́n fẹ́ lọ rẹ́sì.
Restroom.
Ẹ náà pé wọ́n fẹ́ lọ.
Convenience.
Kí ló ṣe yín?
Ó ṣe ta ni?
Àti ẹ̀sìn mo ní kí ló bàjẹ́ lára ẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Wá ní kó lọ sọ fẹ́ tì mí ṣubú.
Ẹ ṣé mo dá sí ẹ ní?
Náà ló jẹ́ kíkí ní ọmọ sún ẹ̀yìn. Orí pípa bí orí efó lo. Wọ́n bọ̀dà súra jù ni. Kẹ́ni kí mo ṣe?
Ọ̀rọ̀ ẹnu rẹ ò dá o. Ṣé oníkòyí lọ kì báwọn títí tó ní orí bí orí efolo ṣé wọn pọ̀rọ̀ burúkú ni?
Sọ ìborí rẹ ti ń sún ẹ̀yìn ní aláyé bàjẹ́ ni.
Mo
Torí pé ṣe á ṣe dírẹ́fà wèrè kan yáà máa gapá sírí àwa ẹ̀ àwa bò ó.
ìmọ̀ gapá ni. Tó bá tẹ̀ wá jẹ́ pé òun ló wa ọkọ̀ nù àgàn àbámọ̀ tí ó ṣe. Ẹ dákun má bínú o. Sọrí lẹ́ẹ̀kan mo má jẹ́ n gbàgbé ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan níwájú àwọn madam, ọ̀rọ̀ rẹ lé sí o.
Pé kí ni?
Tó sọ fún mi pé èmi máa ń jẹ oúnjẹ bí ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún léde.
Ẹ wá gbà mí. Sọ lọ lọ mẹ́sì wa ni.
Èmi ò lè lọ mẹ́sì wa.
Ó lọ lílọ mẹ́sì wa torí mi sẹ́sẹ̀kẹsẹ̀ lóye o ti fún mi lésì ọ̀rọ̀ mi.
Lọ lé. Torí pé mi ò fẹ́ discourage ẹ, mi ò fẹ́ disrespect àwọn madam ló jẹ́ kí n gbà tí mo wá rí pọ́n ti kú o, mo ṣe ní kí wọ́n fún ọ lẹ́sẹ̀. Ṣé ẹbí ẹ ló ro oúnjẹ síbi ni? Sóúnjẹ lé yín ni tó fi mọ ká oúnjẹ pé mo èmi jẹ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún.
Nígbà tán ni mo fún ọ lóúnjẹ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ tó o sì ń gba bí ẹ̀ẹ̀mẹ́fà bẹ́ẹ̀ méje tó bá ti jẹun tó tún jẹ mẹ́lúmẹ́lú níbo ló ti rí tán ti ń ṣe bẹ́ẹ̀.
Ìbá kọ́ ọmọ fún mi lẹ́ẹ̀mẹ́ta oúnjẹ tí kò mi bá gbàdú bẹ́ẹ̀ lọ kí ni gbogbo.
Ah ah.
Oh, sweetie.
Baby, kí ló wá ṣẹlẹ̀ tó wá kánjú bẹ́yẹn?
Oh, má dá mi lóhùn jàre. Ebi tó bá ń gbọ́ ebi lè ń dé. Ebi ló lè mi délé. Kí ni ẹ? Huh? Oh my God. Sorry.
Sorry, kí ni? Ṣó ti ṣiṣẹ́ lè paint ni?
No.
Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, it is not what you think.
Ọjà ni àbí?
Just take it easy. Take it easy. It is not what you think.
What do I think?
No.
Kí ni mo rò?
Come on. Eh, baby. Fara ẹ̀ balẹ̀. Ara ẹ ti ń gbọ̀n ọ́.
Olúwa ṣe.
Eh?
Ara mi ò gbọ̀n.
Okay.
Báwo ló ṣe jẹ́? Ṣé o ti ń ṣiṣẹ́ lè paint?
What? No.
Ṣé òun bá wọn dá ọ̀dà?
Máa gbọ́, mi ò ṣiṣẹ́ lè paint, ṣó ti yẹ? I will explain to you. Sórí nǹkan tó rí.
Nǹkan tí mo rí, kí ló ṣe nǹkan tí mo rí náà? Kí ló ṣe nǹkan tí mo rí tó ń ká lọ́lọ́?
It is not what you think. Kì í ṣe nǹkan tó ń rò. Ẹ́ sórí ọ̀rọ̀ lipstick tó yí mi láṣọ. Ẹ́ ọ́fíìsì ibi tí mo ti fẹ́ gbaṣẹ́. Ẹ́ bí mo ṣe débẹ̀ tán ní kí n wọlé. Bí mo ṣe wọnú ọ́fíìsì wọn ni mo rí pé àwọn obìnrin méjèèjì tán ní company yẹn, they are fighting seriously. Ìgbà tí mo dẹ̀ ti wọlé sínú scene yẹn, you know I can't go back. I have to separate them. Ibi tí mo ti ń lájà, ibẹ̀ ni lipstick ti yí mi lára. Bẹ́wàjí mi, I cannot do anything contradict to our relationship. I love you so much. Sórí Mo ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú wípé mi ò ní ever bá obìnrin mi ní anything papọ̀ yàtọ̀ sí ìwọ Bẹ́wàjí olólùfẹ́ mi. Ìyàwó mi, don't ever think of such again. Okay? It can't happen.
Olúwa ṣeun fún mi.
Yes, dear.
Ṣeun.
Ìyàwó mi.
Ṣó dá ẹ lójú pé ibi tó ti ń làjà ni wọ́n ti fi lipstick stain aṣọ ẹ̀?
Baby mi, mo fi ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ, mo fi búra pé ibi tí mo ti ń làjà ni lipstick yẹn ti yí aṣọ mi.
Ọ̀rọ̀ aṣọ yìí, mi ì fẹ́ máa rí mọ́. Mi ì tiẹ̀ fẹ́ rí mọ́. Mi ì fẹ́ rí this particular shirt again.
No problem. No problem.
Ẹ kò lọ trash it.
Just take your decision. Baby, eh? O ti bínú jù lẹ́ẹ̀kan náà. Eh?
Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ni.
I know.
Ṣé o mọ gbogbo sacrifices tí mo ti make, tí mo ti deny ara mi just so I can make you happy?
It's okay. It's okay.
My career, everything.
I know.
So, torí ìwọ tí mo ṣe wá ń ṣe gbogbo nǹkan yìí, mi lè imagine kí n máa rí ẹ kó wá máa ṣòṣì kiri àbí kó máa ṣèrànù àbí kí n máa rí ẹ bí ẹni pé kò ń gbádùn òun ló ń ṣe òun ṣe falàfolò láàárín àwọn obìnrin.
Baby, I understand. Okay? Tí n bá tiẹ̀ ń gbádùn, àjọ máa gbádùn pọ̀ ni. Okay? Just take it easy.
I just wanna be with you. That is why I choose to spend the rest of my life with you. Ooh, hey.
I can't just forget the way we start back then.
Anytime I look your eyes, this got me high. Tèmi nìkan, tèmi nìkan, tèmi nìkan.
Tèmi, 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 tèmi nìkan. Tèmi, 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 ah, tèmi nìkan.
Ṣé ṣeun fún mi lè parọ́ fún mi ṣá? Wo, máa ṣe nǹkan tí Empress ní kí n ṣe ni o. Kò sí àní-àní ibẹ̀. Nǹkan tí Empress ní kí n ṣe ni màá ṣe. That's the best.
Anytime I look your eyes, this got me high. Tèmi nìkan, tèmi nìkan, tèmi.
Àdédé jókòó tí àwọn èèyàn tó jẹ́ pé fake love ló ń ṣó tì síra wọn. There is no point. Èmi mọ̀ kọ́ máa kàn ẹ́. Òun náà mọ̀, ó sọ fún, mo sọ fún, mo sọ bò lójú.
My baby! Sweetie, I'm so happy.
Ó jẹ́ kí kọ̀lẹ́ padà.
I'm so happy, baby.
Ọkọ mi ti dé.
Baby.
Bàbá kọ̀lẹ́ padà.
Baby.
Kí ló ṣẹlẹ̀?
In fact, I am so happy.
Inú ẹ gbọ́dọ̀ dùn, ìdùnnú ẹ náà ló wà níwájú ẹ.
Baby, mo ti win contract yẹn.
Contract.
Mo ti win contract yẹn.
Wọ́n jóná jóná. Ṣé the same contract tí mò ń rò?
Yes, contract àwọn ìyá olówó méjì tí mo náà jà jọ yẹn. I won the contract. I'm now a big man.
Oh wow, congratulations.
This is unbelievable. But Ọlọ́run ṣe fún wa, Ọlọ́run ti ṣe fún wa.
Oh, mo sọ pé àti ẹ̀ ti lose kìíní yẹn gan ni.
No, we can't lose it. Now we made it.
Wow! Wow! Ah, owó ti dé.
Yes!
Ṣó ti rí?
Yes, baby.
Ara nǹkan tó ṣe dá kéèyàn máa báyàwó lórí ìwé alálùbáríkà tó ní à.
Oh, get yeah.
Ṣó mọ̀ pé àwọn obìnrin kan wà tó jẹ́ pé tí nǹkan bá ti fẹ́ bọ́ sí báyìí, tó bá ṣà ń súnmọ́ wọn sí báyìí, kí nǹkan tó ti ń da lọ yìí, ó máa di bíbàjẹ́.
Okay. Mm-hmm.
But oh, notice pé òun súnmọ́ mi dáadáa lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bóyá ń súnmọ́ mi, òun lọ lóun ṣe ń stamp rẹ̀.
Baby. Baby. Bẹ́ẹ̀ni.
Ṣó wá rí?
Mm-hmm.
This is just the beginning. I'm so happy. So,
Yeah. Baby, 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 I have to appreciate you.
okay.
Inú mi dùn. Ọlọ́run mo dúpẹ́ bó fún mi ní aya alálùbáríkà bíi tiẹ̀.
Ah.
You know what?
What?
Eh? Truly, it's called for celebration. Eh?
So báwo la ṣe máa ṣe báyìí sí?
Come on, kò sí bó ṣe fẹ́ sí. Let's go there.
Bẹ́ẹ̀ bọ̀ ní sùúrù. A máa celebrate, a jọ máa celebrate ẹ̀ fúnra wa ni.
Definitely.
Owó ẹ̀ owó mi náà ni. So kì í ṣe pé wọ́n máa yọ fún mi, àjọ nínà ni.
That is it. Oh, no, owó wa ni. You have 100% access to it.
Come on.
Anytime, just call my attention.
Now you're talking!
We are rich, baby. Oh, I love you so much.
I love it too. Now you're talking.
Oh, yeah.
Ó mọ nǹkan, a ní kọ́kọ́ jáde náà.
Yes.
Fúnra ara mi báyìí, àti sí ló ti wá di baby mi o.
Okay. Big time.
Ibi tí má ti ní kó lọ ló máa máa lọ.
Kò séwu.
So let's start from inside. Mo máa wẹ̀ fún ẹ ní, ó ti di baby mi, so máa wẹ̀ fún ẹ máa.
Okay. Okay.
Ó yá, jẹ́ ká máa lọ.
Anything tó bá ti fẹ́, I'm ready. Come on, let's.
Jẹ́ ká.
That is why I choose to spend the rest of my life with you. Ooh, hey.
I Can't just forget the way we start back then.
Anytime I look.
Má fi kan gbà kan lọ́wọ́ wa o. Má fi owó tó fún wa gba ìfẹ́ tí a ní síra wa. Àníkún owó, àníkún ọlá, àníkún ọrọ̀, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó pọ̀ jaburata. Ọlọ́run jọ̀ọ́ fi jogún fún wa. Ọlá máa ní event. Báwo mi tí gbàṣọ mi o? Sídi! Sídi! Máa. Tí bá sọ nǹkan fún ẹ, tí bá rán ẹ létí òkè rántí. Aṣọ tí mo ní kó gbà lọ́dọ̀ dry cleaner ńkọ́?
Kẹ́ni?
Aṣọ tí mo ní kó máa gbà lọ́dọ̀ dry cleaner ńkọ́?
Mo ti gbàgbé. Torí pé mò ń ṣe nǹkan lọ́wọ́ ni, màá lọ gbà.
Can you imagine? Ká ní mi ìrántí ní sí kó wá dalẹ́ tí mo fẹ́ wọ̀ lọ sí party tí mò ń lọ. Mi ìwà ní aṣọ wọ̀ mọ́, wá not close.
Ẹ lọ party alẹ́. Light vigil.
Lọ gbàṣọ mi wá fún mi.
Ṣé ló ṣé nìsín?
Later. O lè lọ gbà á lọ́la.
Lọ́la. Ó dàárọ̀ lọ.
Sídi.
Mọ́. Lọ gbà á. Nísìn nísìn.
Lọ gbà wá bàbá.
Nísìn.
Bye bye.
Láúláú.
Láúláú.
Mo ti ń lọ.
Má lọ, má lọ, ó dàbọ̀. Ah. Ọgbà owó eléyìí náà.
Okele. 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 Kí ló ń ṣe?
Mo lie down sí bíbá yìí mà.
O lie down láti máa ṣe kí ni? O gbaṣẹ́ security, o lie down.
Ẹ má bínú.
No problem. Kí ni time sọ lọ́wọ́ yìí? Kí laago sọ?
Ẹ aago 6 ṣe kọjá ni.
6 o'clock.
Ìwo ní gba géètì.
6 o'clock.
Ẹ̀yin lẹ́ni lọ gbaṣọ wá lé dry cleaner.
Ẹ dry.
Dry cleaner.
Rírọ̀ spark the killer ni.
Ṣé o sì kí ló ṣẹlẹ̀?
Má fi bí o ṣe bá jọ wà wájú wọn ni.
Mọ̀mísí. Mọ̀mísí.
Kí ló dé? Kí ló sọ pé kò ṣe mí? Ṣé mo sọ pé kò kọ́kọ́ dé ni? Kí ló pa tèmi àti ẹ̀kọ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo fẹ́ sọ̀rọ̀ ni?
Kọ́mọ̀ bọ̀ ọ̀nù sínú wọn jẹ́ ẹran sísun.
Ta ni kọ́kọ́ wọ ẹgbẹ́ jẹ́ lọ́kọ́ náà ṣe dé?
Ah, Okele, ṣí gate.
Àwọn ọ̀gá.
Ọ̀yá ọ̀yá, ọ gbọ́dọ̀ ṣí o, ọ gbọ́dọ̀ ṣí gate yẹn.
Àwọn ọ̀gá ni.
Tó bá fi lè ṣiṣẹ́ tán níbi. Ó yẹ wọnú lé fún mi ní. Fún mi ní ẹ̀. Ọ̀yá, wọnú lé, wọnú lé. Wọ inú ilé ọ̀dọ̀ ẹ̀ lọ. Wọnú lé.
Mo fẹ́ wọlé náà.
Wọnú lé bẹ́yẹn.
Okele, sórí bọ̀bọ̀ yìí ń dàrú ní báyìí. Okele.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, kí ló dé?
Ẹ ló baby, ṣé o rí pé ṣé orí Òkèlè ti ń dàrú ni?
Orí òkèlè pé orí ẹ̀ ò dàrú. Ó ní láti gbọ́ àṣẹ sáláṣẹ lẹ́nu. Èmi mo pàṣẹ fún pé kó má ṣí gate.
Why tó ṣe máa ní kó má ṣí gate?
Sọ fún mi reason tó ṣe máa ṣí gate fún. Kí ni time lọ́wọ́ ẹ̀?
Well, this is past 6.
Ìwọ ń délé ní past 6 tó ẹ kó máa close níbi iṣẹ́ ní 4 o'clock. Kò take ẹ ju 45 minutes láti délé lọ. And ìwọ tí mo mọ̀ normally tí ibi iṣẹ́ bá ti bọ́ bá ṣe ń close báyìí ló ń sáré tètè máa bọ̀ nílé. Àfẹnujọ́ mẹ́ta yìí tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Fara ẹ balẹ̀ náà. Ṣoré nìyí, I was so busy, àwọn client yẹn kàn ń wọlé lọ́tún lọ́sì ni. That is why tí mo yẹ pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí gbogbo kínní, a máa settle ẹ̀. Jẹ́ kí n tiẹ̀ wọlé kí n relax if because I'm really stressed up.
Oh, ni mo ṣe wá ń pe nọ́mbà ẹ̀ tí ò pick at.
Ṣé o ti pè mí ni?
Worry phone, how many missed calls lórí bẹ́ẹ̀?
Oh baby, in fact mi ò mọ̀ pé o ti pè mí.
Ó ti yé mi, iṣẹ́ tó ń gbé lé ẹ lọ́wọ́ níbẹ̀, gbogbo nǹkan tó ń gbé jó, tó ń gbé kẹ́kẹ́, tó ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́. Lẹ́ni èmi àti ẹ̀ àjọba kò sí ni. But before then, tí ẹ kọ́kọ́ bọ́lẹ̀ nínú mọ́tò mi náà, because o jókòó bíi chairman, o tún fọwọ́ hang, o fọwọ́ dẹ̀ngẹ̀ post, òun ṣe bíi pé wọ́n lo ní mọ́tò. Ṣé wọ́n lo ní mọ́tò ni? No, tell me, mọ́tò mi ló lọ́ fi ń ṣe ṣìnà kiri àbí? Bọ́lẹ̀.
Ẹ Bẹ́wàjì, èmi ọkọ ẹ ni o.
Mikey.
Is that what you want?
No, part one nìyẹn. Part two ń dúró díẹ̀ lé. Jẹ́ kí n park mọ́tò mi dáadáa because mi ní jẹ́ ká block out. Èmi ò ní constitute nuisance àdúgbò. Mo ti ti gate tó má rò kó lè wọlé.
But Báyọ̀, ṣé o mọ̀ pé ìkà ni ẹ́? Ṣé o lè sọ fún ìyàwó ilé ẹ pé kó tún ṣẹ́yún?
Ìta máa rẹ́dì tí mo kó sú àti gbogbo ẹ̀ lọ, ẹ̀yin èèyàn ẹ gbà mí. Wá, mo ti ẹni tó ṣẹ́yún ní 92 times.
Fún ẹ àbí?
Irọ́ o.
Ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Because tó bá ń ṣèkà wá sọ fún mi pé kí n ṣẹ́ oyún ní ẹ̀mẹrin. Ṣó fẹ́ pa mí ni? Ah, ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tọ̀yà bù jẹ.
Ìwé wá ṣọ ìyá náà, can you imagine? Are you ọ̀yà? You are not ọ̀yà.
Sórí nǹkan tí máa sọ.
Ah, ṣé o ọ̀rẹ́ mi, wá táwọn bá tiẹ̀ náwó VIP lọ́dọ̀ dájì lókè, àwa náà náwó ẹlẹ́gbẹ́ kẹ́kẹ́ kù. Ọ̀rẹ́ mi, finest. Bàtà tí mo fẹ́ jí kó jọ́nà ẹ̀kọ́ yìí.
Ó bẹ̀rẹ̀ àwọn
Oh, sorry, meet my Timo Timo.
Yọ tímọ́tímọ́.
Hey, meet my baby.
Báwo ló wà pa?
Ah, ọ̀rẹ́ mi.
Má bínú, kí ló dé o change location?
Wọ́n pé ọtí òkè yàtọ̀ sí ọtí ìsàlẹ̀.
Àbà lọ́dẹ ò gbé mọ́tò ó páàkì sínú ilé.
Mọ́tò. Àwọn alágbára ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi.
Ìkúnlẹ̀ abiyamọ báwo ṣe rìn lálẹ́ tí àmúrò bá máa gba mọ́tò lọ́wọ́ ẹ.
Bọ̀bọ́ ẹ máa take it easy. Ìgbà wo ló di bàbá Sàlá?
Adẹ́rù pọkàn.
Anyway, àwọn olè kan ló gba mọ́tò lọ́wọ́ mi. Ìyàwó mi ló gba mọ́tò lọ́wọ́ mi.
Baby, you know what? Excuse me.
O ṣe, o ṣe, mo dúpẹ́ ọmọ tó mojú, o ṣe ọmọ tó easy ara ẹ. Ọ̀kadà gbé ní lórí ẹ̀ wọ́n ń bí ya.
Ọ̀rẹ́ mi, ta tún ni ọmọ ilé?
Eléyìí ẹ ara àwọn ọ̀gẹ́ Ọlọ́run sọ pé ẹ mẹ́sẹ̀ kan àpéjọpọ̀ ara yín sílẹ̀ dì mú ṣinṣin.
Yes. Kán dì í mú ṣinṣin, kán má kọ̀.
Ara wọn dì mú ṣinṣin ni.
Ah! Ọ̀rẹ́, wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Ẹ mú mọ̀ pé tipẹ́ ni. Ẹ jóná. Ẹ what of Empress ńkọ́?
Ẹ ara arajà supermarket á fún wa ní ẹ́pẹ́rẹ́sì owó mọ̀ pé ó ní owó tèmi àti ẹ́pẹ́rẹ́sì owó ti mú.
Empress. Ó lórí ọwọ́ tí wà àti Empress.
Ẹ kú kàlẹ́ mọ́.
Sídí, báwo ni?
Ẹ̀sùn. Ṣé máa yín?
Má worry, má worry,
Mọ́? Kí n máa yín jà?
má worry, màá sábà rẹ̀.
Ẹ ṣàfàrà. Ẹ̀sùn.
Ṣó ti sọ fún ọ̀gá ẹ̀ pé mo wà round ṣá?
Ẹ àmọ́
No problem. Ó ṣe.
ẹ̀sùn, mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kò yẹ kí n sọ, àmọ́ ibi tí èèyàn bá ti ń jẹ, tí èèyàn bá sì rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ ńbẹ̀, ó yẹ kí èèyàn tún bẹ̀ ṣe. Ṣé ẹ rí, ọ̀gá àti ìyàwó wọn, àárín wọn ò gún mọ́. Bá sì ṣe mọ̀ wọ́n sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú ilé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn wá, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Tí èèyàn bá ti rí nǹkan míì tó tún jù fẹ́ lọ, wọ́n ní síra wọn. Kódà ìfẹ́ tí wọ́n ní síra wọn gan, ó ran àwa tá à ń bá wọn ṣiṣẹ́, kò sọ́mọ ọ̀dọ̀, àmọ́ ọmọ ọ̀dọ̀ yàtọ̀ sọ́mọ ọ̀dọ̀, àmọ́ gate man sí gate man. Ìfẹ́ ń wọnú ara wọn gan, tó jẹ́ pé à ń ṣe bí tọmọ tìyá ni. Àmọ́ ṣé rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan míì ti wọ̀ o. Kódà ó yíwọ́ pátápátá ni, àmọ́ ibi tó gun táwọn yìí ti wá.
Are you serious?
Ah! Mo serious o, mo serious pa. Ṣé ẹ rọ́rọ̀ ọ̀gá àti ìyàwó wọn bí ìṣe àtàsọ̀ ní báyìí. Tí wọ́n bá fi ìṣẹ́jú kan, tí wọ́n bá sọ̀rọ̀ ní ti dáadáa kan jọ rẹ́rìn síra wọn, wákàtí 6 àwọn ìjà. Tí èsì ìjà kékeré ni o, ìjà gidi. Ó ti wá di bọ́ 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 bá ọ pa, bó bá ọ bù lẹ́sẹ̀. Ó sì ti sú àwa, àwa gan an ní fọkànbalẹ̀ mọ́ nínú ilé. Torí nígbà tí ó ti sì fẹ́ láàárín wọn, kò sí láàárín tiwa náà. A máa lè ṣe bó ṣe wù wá mọ́. À ń sọ́rìnrìn ni. Ẹ́, irú rẹ̀ ò sì dá, àmọ́ bí tó gun ti wá. Tẹ̀sí lọ́rọ̀ ọkùnrin àti obìnrin, ó jọ òkùnkùn ní. Àti pé ọkọ adití ọkọ àtàfọ́jú ìyàwó ló lè fẹ́ra wọn. Téèyàn ó rí nǹkan, téèyàn ó ṣe bí pé èèyàn ò rí, téèyàn ó gbọ́ nǹkan, téèyàn ó ṣe bí pé èèyàn ò gbọ́. Ẹ mọ̀ pé wọ́n ní wọ́n pé gan máa ba nǹkan jẹ́. Ní máa ba nǹkan jẹ́ àwọn ibi tó gun ti wà. Bí a tẹ bá lè bá màdàmú sọ̀rọ̀ kí wọ́n máa wò. Bẹ́ẹ̀ nìkan bá jẹ́ ewúrẹ́ ẹnìkan ó jàgùtàn ni. Kí inú ilé lè tún padà bọ̀ sípò bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Sídí, ó dẹ̀ dá ẹ lójú.
Ṣé mo parọ́ ni?
Ó dá Sídí, èèyàn mélòó ló ti sọ fún mi?
Àyìn tí sọ fẹ́ nìkan kan. Kódà gan ẹ rí pé nígbà mo fẹ́ sọ fún yín, mo rò wò kí n tó sọ. Torí pé mo sì rí pé ẹ̀yin àti màdàmú ẹ close ni. Ká ní kì í ṣe pé ẹ close yín ní sọ bẹ́ẹ̀ fún yín. Mo sì rò pé ó yẹ kí ẹ lè bá wọn sọ. Ẹ mọ̀ gbọ́n tẹ́lẹ̀ bá wọn. Ẹ lè má sọ pé èmi gan mo sọ. Ẹ kàn lẹ ṣàkíyèsí ni. Tó ti ẹyin ilé tí yín náà ò ní dàrú. Ọlọ́run máa bá ń dáàbò bo ẹ̀yin náà. Ẹ ti gbọ́. Ká ní pé ẹ bá ti lọ́kọ, gbọ́kọ̀gbọ́kọ̀ ò ní gbọ́kọ yín. Àmọ́ tẹ́ ẹ bá tí ì ní, Ọlọ́run bá ń pèsè fún yín. Ọkọ orí yín lọ́lọ́run. Ẹ mú poro ń bilẹ̀ gbé mọ́ báyìí ni.
Àmì.
Ẹ ṣé o.
Sọ pé mò ń dúró dè, ṣó ti gbọ́?
O ti gbọ́.
Ọ̀rẹ́, ayé married man no be small thing o.
Bí ẹ pé yẹn wà lẹ́wọ̀n ni.
You can imagine. Hmm? Jẹ́ kí n kọ́kọ́ serve ẹ̀ náà.
Jẹ́ fọwọ́ ra mi ṣe ra mi.
Okay, better. Married life ó funny gan.
Kí ni tútù?
Tutù gidi. Yeah.
Mo máa ń gbọ́ ẹ lọ.
Ọ̀rẹ́, ìgbé ayé married man In fact, bó o ṣe sọ lẹ́ẹ̀kan, bí ìgbà téèyàn wà nínú ẹ̀wọ̀n ni.
Ẹ ẹ̀wọ̀n part two ni o ò ní ráyè ṣe gbogbo eré ìta.
You can imagine, ìyàwó mi Ó dúró dè mí ní ẹnu gate.
tó fẹ́.
Mo fẹ́ wọnú ilé láti ibiṣẹ́. Ìyàwó mi stop mi. Ó ní mi ò gbọ́dọ̀ wọlé. Ó bẹ̀rẹ̀ sí ní gbóhùn aṣọ mi, ó bẹ̀rẹ̀ sí ní gbóhùn ara mi. To an extent that ó rush wọlé, ó lọ mú spray, ó bẹ̀rẹ̀ sí ní spray mi pé kí n tó wọnú ilé mi.
Tó kọ́.
Bẹ́ẹ̀ ni, ó bẹ̀rẹ̀ sí ní spray mi.
Okay.
You can imagine.
Now, listen. Space tó ń fi, má bínú o, mo máa wá inquisitive ni.
Okay. Ẹ kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi. Now that space tó ń fi rush wọlé lọ mú pẹ́ fún yẹn, what were you still doing by the doorstep?
Okay. No.
Òun wò bí àgbò.
Bíi kí ọ̀rọ̀ obìnrin á ló tilẹ̀kùn látẹ̀yìn.
Ẹ
Ó tì mí mọ́ta.
ó mọ̀ mọ̀.
Ọ̀ǹtì ìgbà tó mú spray dé, tó bẹ̀rẹ̀ sí ní spray ara mi báyìí, tó spray ara mi látòkè délẹ̀, ló ṣẹ̀ gbà kí n wọnú ilé.
Àti Australia local government.
Ó láti
Ó lọ dé local government.
Local government kọ́, center of excellence ni.
Àdúpẹ́. That, do you know one thing? Forty ẹni.
How?
God bless you. Gbà tí o ti ń bọ̀ ní that office, ó yẹ kó ti pè.
Okay.
Mo fẹ́ ya mortuary o, bóyá old person kan kú. It could be the formalin tí o gbọ́ lára ló get her irritated.
Báyọ̀, ó ṣe máa ń ṣe bí ẹni tó ti yọnu báyìí.
Hmm?
Anyway, mi ò kúkú ya mọ́ṣúárì kankan.
So what happened?
Gbogbo ohun tó ń claim, tó ń sọ ni wípé èmi ń bọ̀ látọ̀dọ̀ girlfriend o, èmi ń bọ̀ látọ̀dọ̀ ibì kan o, èmi lọ ṣe gbá kan and all that. Ó kàn sọ all sort of nonsense.
Sórí irú situation ìwọ ni.
Èmi mo fà á.
Màá gba ẹ̀sọ́ tọ̀rọ̀.
How?
Now, sórí àwọn tí ò hands tú ẹ̀ gan.
Okay.
A sì ní mẹ́rin mẹ́jọ mẹ́rin náà wí. Tó bá tó wá follow idea kan, wọ́n ní ẹ má ṣe kọ àpéjọpọ̀ ara yín sílẹ̀. But you are trying to kọ the àpéjọpọ̀ sílẹ̀. Àwọn ọmọ yẹn ń ṣe sí ẹ o.
Hey, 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 má lọ bẹ̀ yẹn.
Kí ló dé?
Mo ti warn ẹ several times pé kó má máa lọ sí side yẹn mọ́. I'm not a gold digger. I want you to get that one right.
Oh, sorry. Okay.
I'm not a playboy. Gbogbo time bàtà wà ní school yẹn, well, a sì gbọ́ yẹn. Tá a máa wọn ọmọ mọ́kànlá and all that, ìyẹn wà. But now I'm a married man.
Ìgbà ẹ̀mọ́ nìyẹn àbí?
Ah, ìgbà ìmọ̀ ni. And I love my baby. Mo nífẹ̀ẹ́ Bẹ́wàjì dénúdénú. Okay? So don't ever tell me this kind of a thing again.
Yeah,
Please, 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 please.
I'm sorry if I get you upset. Ṣé ẹnu ọ̀nà ló tiẹ̀ mọ́?
Better.
With you.
Yes.
Ẹnu ọ̀nà.
That is why I choose to spend the rest of my life with you. Ooh, hey.
I can't just forget the way we start back then.
Anytime I look your eyes, this get me high.
Sọ fún mi, how many days ago náà ti mú lẹ́tà yìí wá?
Ṣé envelope tẹ̀ mú dání sá?
Yes.
Láti bí ìjẹta ni wọ́n ti mú wọn sí.
Wọ́n mú lẹ́tà wá fún mi láti ìjẹta. Ó ṣẹ̀ wá fi ń jíṣẹ́ ń sìn. Òkèlè, ìwọ náà gbọ́ gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu, gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Wọ́n mú lẹ́tà wá fún mi láti ìjẹta. Wait, sọ fún mi, tó bá wá jẹ́ pé lẹ́tà tó nídìí urgent attention nìkan, ṣé wàá ṣẹ̀ máa fún mi sìn ni?
Ẹ má bínú, mind mi skip ni.
My dear ski, my dear ski, ò ń fiṣẹ́ ẹ̀ ṣeré. Òyìnbó tó sọ ń sìn yẹn, abúlé yín ló ti máa padà lọ sọ. Ṣáà get out kó wájú mi, ó dàbí pé èèyàn kan wà lẹ́nu gate, kó lọ ṣí gate fún wọn. Ẹ rí bó ṣe rí. Ó rí bí ẹranko, idiot. Ah. I will attend to this later.
Hello.
Oh, Empress.
Mr. Seunfunmi.
Ah, báwo ni, ẹ kú ọjọ́ mẹ́ta?
Fine. Ṣé wà?
How's it? Mo wà okay. Yeah. Ojú yín dán o.
Really?
Yeah. Báwo ni business? Báwo ni iṣẹ́? Báwo ni everything?
A dúpẹ́ f'Ọlọ́run, everything is fine.
But Empress, ọ̀rẹ́ ò wá sílé this time o.
Yeah. Mo mọ̀ pé kò sí nílé because mo ti pè é, mo nǹkan tí mo fẹ́ rí fún kò ń ṣọ̀rọ̀ orí fóònù rárá.
Okay. Okay.
So tí n bá dẹ̀ rí lénìí yìí, kò sí time fún mi. But máa dúró dè anyways.
Okay. Anyway, kò sí wàhálà.
An important call lókè. Ṣó ti yẹ fún mi time. Ẹ feel at home, ṣẹ gbọ́. Màá pè bèbí kó wá settle yín, ṣẹ gbọ́.
It is a lie. It is a lie. It is a lie. Irọ́ ni.
Kí ló? Baby, what happened?
Come see for yourself.
Okay.
Wo nǹkan tí mo rí. Wo nǹkan tí mo rí.
What is that? Rubbish. Jóná, ṣé nǹkan tó fi hàn mí lélẹ̀?
Ó rí nǹkan tí mo rí ni wo náà wò.
Kí ni nǹkan ọ̀hún tó rí? How many times ni mo ti sọ fún ẹ pé kó o dẹ̀yìn lẹ́yìn all this modeling of a thing tó ń ṣe yìí?
Ah, but eléyìí kì í ṣe pé nǹkan tí mo dédé gbéra mi lọ síta ni. Àwọn pictures tí mo ti yà tipẹ́tipẹ́ yẹn. The new agency tí mo pàdé, àwọn ni wọ́n compile gbogbo àwọn pictures yẹn àti old, funny enough, old picture yẹn náà wá select tí mo ti yà tipẹ́tipẹ́tipẹ́.
Okay. Àmọ̀, àmọ̀.
Wọ́n dẹ̀ sọ mí ìdẹ́ fáwọn companies yẹn tọ̀dọ̀ mi lọ́wọ́ pick.
Okay, ẹ ti parí ìtàn àbí? How many times ni mo ti sọ fún ẹ pé modeling tó ń ṣe, you have to stop it? Ṣé ìwọ ò mọ̀ pé ohun tá a bá gbé sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ tó ni? Eh? Please, I'm begging you, in your life, don't ever say anything about this modeling again.
My darling, ₦10 million.
What? Spare me that. Spare me that. Ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ pé all this modeling of a thing, kò má ever sọ létí mi mọ́.
Okay. Oh, farabalẹ̀ ká nǹkan tí mo fi wọ̀n ẹ́ dáadáa ni. Aside the ₦10 million, wọ́n sọ pé wọ́n máa gbé wa tour around the African country, South Africa, Kenya. As in, it's a dream come true.
Hey, it's enough. Please, jọ̀ọ́ torí Ọlọ́run, I don't want to hear that again. Baby, listen. Tèmi nìkan ni ẹ o, and I don't want to share you with anybody. Do you get that? Excuse me, please.
Hello?
Do you get that?
Hello? This is not rubbish now.
What? Excuse me, please.
Ọ̀gá o, ṣé bí wọ́n ní ọbẹ̀ tí baálé ilé ò bá kí ń jẹ, ìyáálé ilé ò ń sè. Èwo wá ní ti ìyàwó mi tó ní nǹkan tí mi ò fẹ́ yẹn gangan lòun fẹ́ ṣe. Ọ̀gá o, ṣé kìí ṣe wípé ọgbọ́n àti máa yàlè rèé? Bẹ́wàjí ò lè yàlè, àbí? Torí ẹnu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ Bẹ́wàjí ò yé mi mọ́. Alátiṣe mi ló máa ti ṣe ààrẹ. Ọmọ tó ní ìyá òun ò ní fojú kan òun kò ní sùn.
Ọkùnrin. Ọkùnrin. Tara wọn nìkan ni wọ́n mọ̀. Ṣé ká wá sọ pé ṣeun fún mi ò fẹ́ mi fún rẹ ni? The kind of deal tó jẹ́ pé àwọn èèyàn máa lo connection láti wá. Wọ́n á ná owó, wọ́n á tún ná ara wọn. Òun lèmi dédé rí láì làágùn, láì ṣe wàhálà. Ó wọlé tọ̀ mí wá wẹ́rẹ́. Ọkọ mi wá ní kí n má gbà. Ṣeun fún mi.
Eku má jẹ sèsè, á fi ṣàwàdà nù.
Ṣeun fún mi o, ṣeun fún mi o, ṣeun fún mi o. Tí ẹlẹ́dàá ẹ bá ń bẹ ní ìwọ̀nràn òkun kó dé. Tí ẹlẹ́dàá ẹ bá ń bẹ ní ìwọ̀nràn ọ̀sà kó bọ̀. Abiyamọ ò ní gbé ọmọ ẹ̀ àìjẹ́. Láti èní lọ, tèmi ní tiẹ̀ o, tiẹ̀ ní tèmi. Tèmi nìkan ni kó o máa ṣe. Tó bá ń jáde, tó bá ń rí ẹgbẹgbẹ̀rún obìnrin, kí ìkankan nínú wọn máa ń wùn ẹ́, kí ìwọ gan kí o máa hun ìkankan nínú wọn. Tó bá ń rí ẹ báyìí, kó má tiẹ̀ ronú pé wọ́n fẹ́ nífẹ̀ẹ́ yàtọ̀ sí ọ̀rọ̀ iṣẹ́. Ọ̀rọ̀ iṣẹ́ tó máa máa pe owó wọlé nìkan ni kó máa bá ẹ sọ. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Àṣẹ ti gùn, àrò ti rọ̀ mọ́.
Ṣé Bẹ́wàjì ó tún ti bá owú jíjẹ lórí ológun dé?
This world, ayé yìí. Ilé ayé tá a wà yìí náà ni. Ayé, ayé, ayé.
Ní mi ì lọ, mi ì lọ, mi ì lọ, there is no point.
Bẹ́wàjì, ṣẹ́ni tí mò ń bẹ sọ̀rọ̀ ẹ̀, ṣé bọ́ọ̀rẹ́ wa la pè?
Ọ̀rẹ́ ni wá, bọ̀tọ̀ ọ̀rẹ́ tá à ń ṣe tó jẹ́ pé a lè bára wa sọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó yẹ pé tó bá ti yẹ ẹsẹ̀ kúrò báyìí, ọ̀rọ̀ ẹ ló máa máa sọ. Irú ọ̀rẹ́ wo nìyẹn? Ẹ wá lẹ́yìn lọ party, party tó yẹ kó máa lọ, máa yín mú pé wò wò ó ó ó ó wò wọlé ó ṣe mí like gbogbo.
Ṣé mú tán yín yẹn ni wọ́n wà after ni àbí ká lọ make day ẹ̀?
Kì í ṣèmi náà yín mú sí, but mi like gbogbo orúkí gbogbo rádaràda tó ń ṣe yẹn. Ṣùgbọ́n kéèyàn kan dìde nísìnyí kan yín mú sí, kí ló sọ fẹ́mi náà pé tèmi náà bá dìde kì í ṣe bọ́yìí máa yín mú sí mi náà nìyẹn, tó jẹ́ pé àjọ máa jókòó, àjọ máa rẹ́rìn ni. Wó break.
Imú yíyín yẹn náà ṣáà ló kàn wá after. Eh? After all, tó bá jẹ́ mi náà mò ń ṣe nǹkan, bó ṣe máa náà wà nìyẹn tó máa ní ẹ máa yín mú sí, ẹ máa ṣe gbogbo ẹ̀ o, àbí?
Empress, báwo lè máa ṣe nǹkan tí mi ní lọ? Tí n bá lọ party ẹ̀, party ta mo wá fẹ́ lọ.
Ṣàgbọ́n nǹkan tèmi sọ.
Empress, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Okay.
Ìwọ gan mo ti expect pé by now wà á tiẹ̀ ti bèrè lọ́wọ́ mi pé how far pẹ̀lú nǹkan tí mo sọ fún ẹ, because normally tí máa sọ̀rọ̀ fún ẹ wá ní pé how far lè ò béèrè lọ́wọ́ mi feedback mọ́. Ní contract mo sọ fún ẹ pé ọkọ mi push fún.
Ok, pẹ̀lú àwọn obìnrin méjì yẹn.
Exactly.
Bẹ́wàjì, ṣé bí wọn náà lọ sọ fún mi pé ó ti bẹ̀ ìtẹ́ ọkàn ẹ ti true sí.
The truth of the matter is, ọkàn mi ò through sí contract yẹn. I'm suspecting there is more to it.
Ní sùúrù, nǹkan tá a lè wá solution sí ni.
Honestly, kúrúkẹ́rẹ́ àwọn ìyá yẹn pọ̀ jù. Wọ́n á máa pè ẹ́, wọ́n á pè lóru, wọ́n á pè ní kinní kan. Nǹkan tí mo fẹ́ kó ṣe lélẹ̀, ṣàkọ́ mú fọ́ọ̀mù eléyìí náà wà, tètè ṣe lè. Wọ́n ń ṣe bí ẹni pé wọ́n ń assist ẹ̀ ní o, bí ẹni pé wọ́n ń fún ní background information lórí àwọn nǹkan kan, but ó fi pọ́n ní ulterior motives.
Dúró, ìjọ́ wo ló ń lọ náà?
Lọ́jọ́ ń travel ní weekend tó ń bọ̀ yìí, pé Friday gangan ni, bọ̀ wọ́n sọ pé meeting yẹn lè dálẹ̀. Ààrẹ náà nìyẹn o, so ó máa dijọ́ kejì kóun tó dé. Imagine.
Friday? No, ṣebí Friday náà ló sọ pé ti modeling ẹ̀yẹn?
Yeah, Friday náà ni.
Ó ti simple jù. Ìyẹn ló simple jù wó. Ó ní nǹkan tá a lè ṣe sí. Ṣó ti yé?
Okay.
Sórí tó bá ti múra láàárọ̀, máa fún ẹ ní nǹkan kan. Nǹkan yẹn tí n bá ti fún ẹ, wàá kàn fi sínú tíì fún ni. Ṣó ti gbọ́? Then wàá lè ráyè lọ bí tó máa lọ.
Kí ló fẹ́ fi sí tíì fún?
Ah, Bẹ́wàjì, you know your home is my home. Mi lè harm ẹ now. Eh? Ṣó ti rí nǹkan yẹn tó bá ti rọra fi sínú tíì fún báyìí, ó máa mú ni 24 hours ló fi ń ṣiṣẹ́. Ó máa sùn. Á sùn débi pé wàá lọ bí tó ń lọ láàárọ̀, wàá dé lálẹ́ kúlé ẹ̀ káàbọ̀, wàá tún jí pẹ́pẹ́ báyìí.
But tí n bá ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá jí, ṣé kò ní wò ó pé kò normal, irú oorun yẹn ò normal?
Ah, Ó ṣe máa suspect. Ṣé ìwọ tó jẹ́ pé ó kọ̀la tó máa lọ, wàá ti bá ṣeré, ó ti yé ẹ. Wàá ṣe pé mo pẹ́pẹ́ fúrú ta máa ń ṣe yẹn. Wàá ṣe pẹ́pẹ́ fúrú fún, wàá ti bá ṣeré, wàá ti ṣe gbogbo ẹ̀. So tó bá fi máa dijọ́ kejì, á rò pé bóyá eré tó bóun ṣe yẹn ló jẹ́ kóun gbàgbé sùn lọ ni. Ó mọ̀ pé yẹn ló jẹ́ kóun sùn lọ ni. Kò sí nǹkan kan. Ó máa sùn débi pé wàá lọ wàá dé ni. Kó tó sọ.
So make sense o.
Ah, Empress, Empress, ọmọ always coming through.
Oh, Bẹ́wàjì.
Ó wá ní pé wàá ṣe party mi ní wá. Wo, èmi gan ni màá tọ́ máa.
I'm for you always. Má worry. Ah, kí làwọn eléyìí ń wá báyìí?
That is why I choose to spend the rest of my life with you. Ooh, hey.
I can't just forget the way we start back then.
Anytime I look your eyes, this got me high. Tèmi nìkan, tèmi nìkan, tèmi nìkan.
Tèmi, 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 tèmi nìkan. Tèmi, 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 ah, tèmi nìkan. Tèmi nìkan, tìrẹ nìkan, tèmi nìkan, tìrẹ nìkan.
I want you to have it at the back of your mind pé mi ò lè ever ṣe anything tí ò ní múnú ẹ dùn.
Oh, rí pé inú mi ń dùn ni. Àbó rí bí inú mi ṣe ń dùn tó? Ó rí bí mo ṣe ń rẹ́rìn tí mò ń yayọ̀. Kí n lọ po nílùú, kí n lọ pe léré, kí n bẹ̀rẹ̀ sí ní máa jó lókùn náà. Ó ṣáà ti rí. Àbó rẹ́rìn lẹ́nu mi.
Bẹ́wàjì, anyway, kò sí problem. I have good news for you. Yeah. Mo ti rò ó síwájú, mo ti rò ó sẹ́yìn. Okay? I want you to go for that job. I mean, that modeling job.
Kò yé mi. What job?
Modeling job tó sọ fún mi. Yeah.
Tí mo máa travel.
Yeah.
Kí n máa lọ fún.
Yes, I want you to go for it. Ìyàwó mi,
Are you serious?
I'm very serious.
Ṣé kí n mú pépà àti bírò wá fún mi? Ṣé kìí ṣe pé later wọn sọ pé ò sọ bẹ́ẹ̀? Àbí kí n record nǹkan tó sọ yìí nísìnyí?
No! Ma gbọ́, it is not up to that. Baby, I'm serious. Lọ ṣiṣẹ́ yẹn. Sórí kó lè mọ̀ pé lóòótọ́ ló dénú mi. Hmm? I believe it's a contract tó dẹ̀ gbé owó gidi dání. Now, it's called for celebration. Go and put on something sexy. Kó wà sexy bí ọjọ́ tí mo kọ́kọ́ pàdé ẹ̀. Hmm? And let's go out. Let's go to the beach. Okay? I'm serious.
Ọṣẹ wo mo fi wẹ̀ lẹ́nìí náà?
I'm serious. Come on, baby. Come on, come on, come on. Come on, I'll be waiting here. Okay?
Ọkọ mi ti fẹ́ di NEPA Nàìjíríà ló kàn ń ṣe báyìí tó ń ṣe báyìí mo ń dá sí i.
Ọlọ́run á máa ṣọ́ ẹ. Ìyàwó mi, I'm waiting for you. Mo ń dúró díẹ̀.
Ó dẹ̀ ń yà mí lẹ́nu ṣá.
Oh, baby, yes. Come on, tètè lọ now.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Báwo, I'm okay, I'm fine. Mo wà okay.
So jẹ́ ká jọ, ṣé wọ́n ò ní change ni?
Wo bí má bàa mood mi jẹ́, ó yá já lọ. Let's go and change. Come on, let's go.
Okay. Mo ti pack everything. Mi ì lè pẹ́ dé. Alright, thank you very much. See you tomorrow.
Sweetie, àwọn wo ló ń bá sọ̀rọ̀ yìí?
Uh-uh. Ṣé pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ, tí mò ń sọ̀rọ̀ aṣọ, tí mò ń sọ̀rọ̀ makeup artist, kò yẹ kó tí mọ̀ pé àwọn modeling agent,
Oh, má dá mi lóhùn, mind mi ò sí ńbẹ̀ jàre.
àwọn agency àwọn.
Yeah, baby mi, Ṣé o mọ̀ pé because of you, ìwọ mo ń dúró dè tí mi ò ṣe lọ lé mi? Because I want, mo fẹ́ kémi àti ẹ̀ ká jọ kúrò nílé at the same time tomorrow morning. So, jọ, má wàá jẹ́ ká pẹ́ rárá ṣùgbọ́n. Okay?
A lè pẹ́ náà, mo ti pack everything. Everything ẹgbẹ́ mo ti bẹ́ẹ̀ pack ẹ̀.
My life with you, hey.
I can't just forget the way we start back then.
In fact, kí n bá lè máa miss flight mi. Let me rush it torí mo ti pẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ó gbóná jù.
Ó dàbí, no, ó dàbí pé mo fẹ́ máa ní running stomach.
Ah, honest one, báwo? Mú sí, mú sí.
Okay, alright then. Jóná, ìwọ náà, ó yẹ kó ti gbé báàgì ẹ bọ́lẹ̀ náà.
No, má worry, nǹkan gbogbo nǹkan tèmi fẹ́ gbé ó ti wà lójú kan.
Okay. You know what? Lọ sí inú room ẹ, ṣó yẹ? Kó lọ gbé báàgì ẹ. Ó dàbí pé inú fẹ́ máa rún mi o.
No, inú bíi ti báwo, inú ò lè rún ẹ àbí ojú ẹ̀ ń ṣú?
Kò tiẹ̀ yé mi bóyá ojú mi ń ṣú àbí.
Ojú ẹ̀ ń ṣú ló gbọ́dọ̀ jẹ́ bí òyì àbí bí ẹni pé oorun ń kùn àbí.
Jóná, ó dàbí pé orí gan ti fẹ́ máa fọ́ mi.
Orí ò lè fọ́ ẹ náà. Báwo lórí ṣe máa fọ́ ẹ?
Kò tiẹ̀ yé mi bó ṣe ń ṣe mí báyìí. Ah, yé!
Ah, kí ni náà? Káì náà.
No, no, kò sí ọ̀kan àmọ́ yé.
Kí ló ṣẹlẹ̀ nísìnyí? Káì jàre, má dáyà já mi.
Eh? No, I'll be fine.
Pẹ̀lẹ́, you'll be fine.
I'll be fine, yeah.
O ṣé wàá lie down? Òun ló máa yẹ kó ń kùn
Dúró, wàá rí pé mò ń sweat.
ẹ́. Ṣo ní ìdomi? Omi tútù. I'm coming.
Eh? Fún mi lómi. Wá ní sùúrù. Ní wá, wá ná, wá, wá baby. Yé! Ah! Ah! Yeah! Yeah!
Pẹ̀lẹ́. Ẹ́ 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 yé yé.
Excuse me, madam. You are under arrest.
Arrest.
You're under arrest. You don't have to say anything or do anything because anything you do will be used against you in the court of law. Please.
Oh, arrest. Ọkọ mi.
No.
Ọkọ mi sùn.
Don't say anything, please.
Just move.
Ọkọ mi ṣó ń sùn ni.
Please, please.
Tèmi nìkan, tèmi nìkan.
Olómi onítìmí lọ́kàn. Olólùfẹ́ mi, ìwọ lẹni tí mo fẹ́, ayọ̀fẹ́ mi, ìwọ lẹni tí mo yàn.
I just wanna be with you. That is why I choose to spend the rest of my life with you.
Ah, Empress. Àfìgbà tó fi tiẹ̀ kó bá mi. Àṣé àjẹgbodò ẹ̀ ń wẹ̀ ní kúnra ni. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ah. Ó ń sùn ni àbí? Oorun ló ń sùn àbí? Ṣé ó wà okay?
Hmm?
Ó wà okay àbí?
See.
Ṣé bó wà okay?
Hmm? Ó ní, ah, jóná. Ah, irú oorun wo ni mò ń sùn báyìí? Ah! Eh? This is past 11. Past 11, kí là ń tó ṣe? Bẹ́wàjí, what's the problem? Kí ló ń ṣẹlẹ̀? Ké àbí mò ń lálàá ni? Eh? Past 11, mo bọ́ ta sí gbogbo ta ti dúdú. Eh? Kí ló ń ṣẹlẹ̀?
Alẹ́ ni, after 11 alẹ́.
Eh? After 11 alẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, kí ni tó ń ṣẹlẹ̀ gangan?
Ah, sorry,
Eh?
nǹkan tó ṣẹlẹ̀ ni pé contract àwọn obìnrin yẹn, inú mi ò dùn sí because Since 13 push for contract yẹn.
Eh? Yes.
Wọ́n máa call ẹ lálẹ́, wọ́n máa call ẹ lóru, wọ́n máa ṣe gbogbo kùrùkẹrẹ wọn.
Oh my God.
Mo ti ń feel pé wọ́n ní ulterior motive. And mo dẹ̀ ṣe findings lórí àwọn ìyá yẹn. Mo gbọ́ pé bí àwọn tó máa fine tó bá rí bíi tiẹ̀ báyìí náà máa ń lé wọn kiri. So mi trust the contract tó náà fẹ́ gbé fún ẹ. Mi wá fẹ́ kó lọ. Mo wá fi oògùn oorun síbẹ̀, thinking that ṣe bówó lèmi náà ń lọ fún. Owó tí èmi náà dẹ̀ fẹ́ lọ gbà níbi contract yẹn, owó tó pọ̀ ní. Tí n bá gbà á, èmi àti ẹ adéjọ máa ná náà ni. Kó mi fẹ́ kí anybody gbà ẹ́ lọ́wọ́ mi. Ṣùgbọ́n ó wá yé mi bó ṣe jẹ́ pé èmi náà tún wá sùn lọ. I don't understand. Why tí mo ṣe máa sùn lọ? I don't understand as it is. By the time tí màá wo fóònù mi, máa wo, mo máa dúró calls, mo máa dúró missed calls. Wọ́n ti send message sí mi pé kí ló ṣẹlẹ̀.
Will you stop all this rubbish you are telling me? Ìwọ fi oògùn sínú tí ìfẹ́ mi.
Kì í ṣògo oògùn oorun ni.
Sọ fún mi, ṣé o mọye millions tó jẹ́ kí n miss báyìí? I lost almost ₦50 million now. Ẹ lórí kíni kí lèmi àti ẹjọ́ ń fà tó yọ lọ́hùn? Ẹ Bẹ́wàjì.
Èmi náà ti lose. Mo ti lose, kò yé mi reason tí mo ṣe sùn lọ.
You know what? You know what?
Ìfẹ́ kọ́ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́ ni.
Sit down.
Mi ò lè jókòó.
O ò lè jókòó. Sit down. Jókòó, Bẹ́wàjì. Now, let me first of all apologize as well. Inú room tó ló lọ sùn sí yẹn, èmi náà ti fi nǹkan kan síbẹ̀ fún ẹ kó sùn.
I don't get. Mi ò mutí.
Yeah. O ò mutí, but I use a spray. Yeah. Reason tó ṣe sùn lọ nìyẹn. But Bẹ́wàjì,
Ìwọ ṣe fún mi. So ìwọ ò fẹ́ kí mi lọ ṣe.
listen, baby. Lóòótọ́ mi ò fẹ́ kó lọ ṣe. Because look at it, mo ń sọ fún ẹ kó má ṣe nǹkan, o ní tipátipá o máa ṣe. Ẹ́ n tó ń rò lèmi náà ń rò. Now look at it, àwa méjèèjì náà ń sìn àti wá pàdánù contract yẹn. Lórí kíni? Because I trust ara wa. Torí I trust ara wa, just trust. Àtowú jíjẹ. Owú jíjẹ àti trust táwọn yẹn ó lè ba nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Now sọ fún mi, èmi báyìí mo ń lọ fún contract 50 million, 10 million. Tí a bá gbarú owó báyẹn wọlé, hmm? Tá a bá gbarú owó báyẹn wọlé, ìwọ fún ara ẹ just imagine irú nǹkan tá a lè fi ṣe. Bẹ́wàjì, hmm? Ìyàwó mi, all these things have to stop. Gbogbo àwọn nǹkan ẹ need láti stop. Mi ò fẹ́ ká máa jowú unnecessary mọ́. Okay? Èmi tí mo ní kó má ṣiṣẹ́, I have my reason. But now, tó bá lọ fẹ́ ṣiṣẹ́, kò sí problem. Ká lè jọ máa gbé nígbà ayé ayọ̀ àtàlàáfíà. Baby, it's so painful anyway, but I still have you.
Tí ì ṣe kọ́ wọn náà, kọ́ wọn náà.
Well, màá pè wọ́n, but most important thing is you. Okay? Tí mi ò bá lọ fẹ́ ní contract, I don't care. Hmm? So far you're still with me. Baby, don't let this happen again. Sure, sure. I love you so much.
Ìfẹ́ mi, oló, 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 olómi.
Tèmi nìkan, tèmi nìkan.
Olómi onítèmi ọlọ́kàn. Olólùfẹ́ mi, ìwọ lẹni tí mo fẹ́, àyànfẹ́ mi, ìwọ lẹni tí mo yàn.
I just wanna be with you. That is why I choose to spend the rest of my life with you.
Forget the way we start back then.
Anytime I look your eyes, this get me high. Tèmi nìkan, tèmi nìkan, tèmi